Kí ni a tiẹ̀ ń pè ní ẹbí gan pàápàá? Kí ni ìdílé? Gbogbo wa la mọ̀ pé bàbá mi, ìyá mi, ọmọ mi, àwa náà ni ẹbí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ, àwọn olóyìnbó kọ sílẹ̀, wọ́n ní a group consisting of two parents, husband, wife and their children living together as a unit. Ìyẹn ni pé àwọn ènìyàn, bàbá àti ìyá tó ń gbé pọ̀ gẹ́gẹ́ bí ẹ̀ka kan pẹ̀lú ọmọ wọn àti àwọn tó bá jẹyọ nínú ìran wọn, àwọn ló ń pè ní family. That is bó ṣe ṣe àpèjúwe ìdílé nìyẹn. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, ní ìdílé Áfíríkà yìí, a sọ pé ìdílé a máa ka àbúrò bàbá mi, ẹ̀gbọ́n bàbá mi, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn, iye kan mi, gbogbo ẹ̀ la máa kà kún sún ìdílé. Ṣùgbọ́n ní ti ọ̀rọ̀ tá à ń sọ gangan, ìyẹn ni pé àwa tí a wà pọ̀, bàbá, ìyá àti ọmọ, ìyẹn ni àkójọpọ̀ ara wa, ìyẹn a súnmọ́ra wa jù. Tí a bá dẹ̀ wo Bíbélì, ó ní pé Bíbélì sọ fún wa, tá a bá lọ wo Genesis orí 2, tá a wo 20 to 25, ó ní the beginning of a caring parents. Ó bó ṣe define it, ó ní they were naked, not ashamed. Wá ń lọ gangan ni báwo ojúṣe ra wa sí ara wa, bàbá sí ìyá, ìyá sí bàbá, bàbá sí ọmọ, ìyá sí ọmọ, ọmọ sí bàbá. Ṣe rí pé pín sọ̀nà mẹ́ta nísìn? Àwa gẹ́gẹ́ bí òbí, bí màmá sí bí màmá kíní kan, ṣé ó yẹ ká tiẹ̀ máa ṣé àti ẹ̀ tí ń rá pàtàkì. Prayer is very key. Tá a bá lọ wo ìwé òwe, mo fẹ́ ká máa kọ àwọn Bible yẹn sílẹ̀ ní ìwé òwe 31, 31:30, ká ló tó sọ nípa àdúrà. Àdúrà ó ṣe pàtàkì. A gbọ́dọ̀ gbàdúrà, ká bẹ̀rù Olúwa, nítorí pé Jésù kan fúnra rẹ̀, ó bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà, ó dẹ̀ ṣe kíni, ó dẹ̀ parí ayé rẹ̀ pẹ̀lú àdúrà. A gbọ́dọ̀ fi àyè fún ìyẹn. Ká tún lè ní ìjọsìn ẹbí, that is family worship. Ọ̀pọ̀lọpọ̀ wa, a sọ pé lóòótọ́, àwa tẹ́ pé Sunday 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 mẹ́sìn ní church wa, pé ìjọ Sunday nìkan là ń wá sí church. Gẹ́gẹ́ bí ìdílé, ká nígbà kan nù ìdílé wa, tá a máa ṣe kíni, tá a máa jọ gbàdúrà pọ̀. A gbọ́dọ̀ ní àsìkò kan nílé tá a jọ máa gbàdúrà pọ̀. Ẹ lè rò pé ọmọ mi ti lọ sígbà, bàbá mi ti lọ sígbà, gbogbo àkọ́. A gbọ́dọ̀ ní àsìkò kan. A lè sọ pé ókè o, ní aago báyìí, ibi kí sábà ayé ti dẹ̀rọ nísìn, a ní fóònù, a lè pera wa ká gbàdúrà lórí fóònù gẹ́gẹ́ bí ìdílé. It's a united family, we pray together irrespective of where we are. Gẹ́gẹ́ bí àpèjúwe nísìn, kí n fọ dáadáa sí wẹ́wẹ́ ni pé tí bàbá wa wà ní Ìbàdàn, kí ìyá wà ní Èkó, ọmọ wà níléèwé ní Kaduna, tẹ́ bá ní family WhatsApp group, tẹ́ bá pera yín gbogbo yín yẹn lẹ́ẹ̀kan náà, ẹ gbàdúrà pọ̀. Ìyẹn ni pé ibikíbi tó ń kẹ́ wà, you can pray together as a family. So àdúrà yẹn ó ṣe kí ni, it's a part of what we call family prayer and family worship. Ìkejì, gẹ́gẹ́ bí bàbá àti ìyá, a gbọ́dọ̀ ní sùúrù ní gbogbo nǹkan tí a.
A bá ń ṣe. A gbọ́dọ̀, bàbá gbọ́dọ̀ ní sùúrù fún ìyá, kí ìyá náà kó ní sùúrù fún ọkọ, kí àwọn méjèèjì náà kọ́ dẹ̀ ní sùúrù pẹ̀lú ọmọ wọn. Torí lóde òní, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwa kà kún pé kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ ni àwọn ọmọ òde òní ni wọn ò kà kún. Ṣùgbọ́n wa gẹ́gẹ́ bí òbí, a gbọ́dọ̀ fi yé wọn wípé, ah, lóòótọ́ òde òní orí báyìí, orí báyìí, ṣùgbọ́n nǹkan báyìí báyìí ni ẹ ṣe gbọ́dọ̀ ṣe. Tó bá ṣe báyìí, èyí báyìí ni èrè rẹ̀. Tó bá ṣe báyìí, báyìí ni ọ̀rọ̀ rẹ̀. That is, tí ò bá dẹ̀ ní sùúrù, you can't do that. We must be extremely patient. We can go to Psalm 33 verse 20. You must be very. Taba náà 30:15, ó sọ nípa ọ̀rọ̀ sùúrù náà. Isaiah 40:31 náà, ó sọ nípa ọ̀rọ̀. Mo fẹ́ ká máa ka ẹsẹ̀ Bíbélì ẹ̀ lẹ́yìn because ibi tí wọ́n fẹ́ cover ó pọ̀, ká máa kọ àwọn ẹsẹ̀ Bíbélì ẹ̀ lẹ̀, alẹ́ ìrárí kà wọ́n. Isaiah 30:15, Isaiah 40:31, Psalm 33:20. Ká máa ṣe kí ni? Ká máa ní sùúrù pẹ̀lú ra wa. We must have endurance. Bákan náà, yẹn ni pé a gbọ́dọ̀ ní ìfaradà. Ọ̀pọ̀lọpọ̀ wa, a ò ní ìfaradà rárá. Ọkọ mi ṣe báyìí, mi tiẹ̀ lè gbà mọ́, I can't take it anymore, this and that and that and that. A máa ń ṣe ara wa, máa ń ojú máa ń kọ́ wa fún nǹkan kan. Bóyá obìnrin kan lọ́wọ́ kẹrin ni, àbò fẹ́ kíyàwó ẹ ṣe nǹkan kan ni, àbò fẹ́ kọ́mọ ẹ ṣe nǹkan kan ni, kò dẹ̀ tí ì ṣe ní àsìkò tó fẹ́ yẹn, we don't care. A ń ṣe kí ni? A ò kí ní sùúrù tó náà. Ẹ ká máa ní ìfaradà fúnra wa. We must be able to endure. Tá bá lọ wo Exodus 14, àìní sùúrù yẹn, ó máa ń jẹ́ ká ṣe nǹkan mi pé dandan ẹ ó ṣe nǹkan báyìí fún mi, èmi náà gbọ́ ẹ ṣe nǹkan, èmi náà fẹ́ ṣe nǹkan báyìí. Tá bá lọ wo Exodus 14:14, ó sọ fún wa, ó ní pé kí ni? Ó ní pé ó sọ nípa pé ká ní kí ni? Nípa sùúrù, pé ká máa sọ pé torí pé mo kẹ́ kí nǹkan, mo gbọ́dọ̀ gbẹ̀san, mo gbọ́dọ̀ ṣe gbá mo. No, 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 no. As a family, bàbá, ìyá, ìyá sí bàbá àti ọmọ, we must be extremely have endurance fúnra wa, ká faradà fúnra wa. Ẹ̀kẹrin, we must be trustworthy. Yẹn ni pé ká ní ìgbẹ́kẹ̀lé nínú ara wa. Tá bá lọ Kólósè 1:10, a gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ ní ìgbẹ́kẹ̀lé nínú ara wa, ká ṣe é gbára lé. Kì í ṣe pé ẹ mo fẹ́ ṣe nǹkan kan báyìí, màá ṣe nígbà báyìí, màá ṣe nígbà báyìí. You will not do it. Wọn ò bá yes ẹ ní yes, wọn ò bá òtítọ́ ẹ ní òtítọ́. Tó bá sọ pé, tó bá sọ nǹkan kan báyìí, wọn ni ẹ ó kàn sọ ni, kò ní í ṣe, ó kàn sọ ni, kò wọn ò trust ẹ. So you must be what? You must be trustworthy. O gbọ́dọ̀ ní òtítọ́ ní ẹnu, kán lè gba ọ̀rọ̀ ẹ gbọ́. Mò ń bọ̀, ó jẹ́ mò ń bọ̀, mò ń lọ, ó jẹ́ mò ń lọ. So a gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ jẹ́ olóòótọ́. We must be very trustworthy and dependable. Lágbájá bá mi ṣe nǹkan báyìí, tó máa ní bá mi ṣe, ẹni yẹn kò ní ṣe o, màá bá yín ṣe, màá bá yín ṣe, kò ní ṣe, kò dẹ̀ ní pè yín padà pé kí ní tẹ́ni bá ń ṣe, mi ì lè ṣe mọ́. You can't rely on him. You must be reliable. Your husband must be able to depend on you. Ọkọ ẹ, ó gbọ́dọ̀ lè gbára lé ẹ. Ìyàwó ẹ náà, ó gbọ́dọ̀ lè gbára lé ẹ. Àwọn ọmọ ẹ náà, ó gbọ́dọ̀ lè gbára lé ẹ. My parents says they are coming. Bẹ́ẹ̀ ni, wọ́n ń bọ̀ nìyẹn. There is a story I read somewhere, it's a long time. Ó dẹ̀ pé in I think in US, ọmọ yẹn ó lọ sí school. Kọ́kọ́ wá ṣẹlẹ̀ ní school. Ibi tí wọ́n jókòó sí, ó wá collapse. Ògiri yẹn ó wá wà lórí wọn. But àwọn ọmọ yẹn sì ń gbóhùn ra wọn, but wọn ò ríra wọn lórí kinní yẹn. Ìkan wá ń sọ fún wọn pé, "I trust my father is coming. I trust my father is coming." Ó ń sọ bẹ́ẹ̀ fún àwọn tó kù. Àwọn tó kù ń gbọ́ sàn pọ̀ ríra wọn torí debris ti wó lù wọ́n mọ́lẹ̀. But ìkan sọ fún wọn pé òun jẹ́rìí bàbá òun, bàbá òun ń bọ̀, bàbá òun ló máa mú school, ó ṣà ń bọ̀ ṣá ni. Wọn tó kù ń ké, wọ́n ń pariwo, but ìyẹn ò ké. Kan tó kàn sọ ni pé, "I trust my father, he will soon be here. I trust my father, he will soon be here." The whole day, wọn ò lè gbé gbogbo kíní yẹn kó lórí wọn. And the children are crying. Wọ́n dẹ̀ wọ́n sàn ń gbìyànjú, but one keep on saying, "I trust my father, I trust my father." The consolation, wọ́n á pè láwọn tó kù, wọ́n tó máa gbé gbogbo kíní yẹn kó lórí wọn. Àwọn kan, ẹnìkan ti kú. Wọ́n á pè láwọn tó kù pé, "How do they survive?" Wọ́n lòun gbóhùn lágbájá pé he keep on saying, "I trust my father, I trust my father, my father is coming, my father is coming." Can your children, can they depend on you? Can they rely on you pé mò ń bọ̀ wá báyìí ní school, mò ń bọ̀ wá ṣe báyìí? Can they depend on you? Bàbá mi máa fún mi ní nǹkan báyìí. Will you give him? I will do this for you. Can they depend on you? Our children, our wife, our husband must be able to depend on us in everything. Kì í ṣe nípa pé à ń fúnra wa nìkan gan, nípa ọ̀rọ̀. You must be what? Dependable. You must be trustworthy.
As I've said, Proverbs 31:11. So wọ́n ní ẹni tó ṣe é gbọ́kànlé, tó ṣe é gbáralé ni a gbọ́dọ̀ jẹ́ fún ara wa. A gbọ́dọ̀ jẹ́ olótìtọ́ ènìyàn. We must be honest. Kì í ṣe pé kí n sọ fún ìyàwó mi pé mo lọ sí Ìbàdàn, kán bá mi ní. Kì í ṣe pé kí n sọ fọ́kọ mi pé mo lọ sí Yàbá, kán bá ẹ ní Ṣàngó. You must be honest. Ọmọ mi nísìn ajáde lé, "Ah, daddy, we are going back to school tomorrow. We are resuming tomorrow." Ọ̀la tó kúrò nílé yẹn, ọ̀la tó kúrò nílé yẹn, kò lọ sí school o. Ibòmí, ilé ọ̀rẹ́ ẹ̀ kan ló lọ. And the parents will believe pé, "Ah, ọmọ mi ti dé school, ọmọ mi ti dé school." Meanwhile, ó dìjọ́ kẹrin kó tó lọ sí school. Ọmọ mi wá gbọ́dé ní school, wọ́n sì ṣe exam tán, and "Alágbájá, when are you come back home? We still have one paper." Ó ti parí paper lẹ o, but why? Kò fẹ́ wálé, ó ṣe lọ sọ́dọ̀ èèyàn. Oríṣiríṣi là ń kà nù WhatsApp and ẹ̀rọ ìgbàlódé lónìí. Ọmọ mi àkúrò nílé, á lọ sọ́dọ̀ girlfriend. Ọkùnrin mi náà kúrò nílé, á lọ sọ́dọ̀ girlfriend. From there, wọ́n á gbé lọ. I know we don't do that, but it's part of it. Are you honest? Ṣé o jẹ́ olótìtọ́ ní gbogbo nǹkan? Ẹlòmíì, wọn ò lè fowó bá ṣọ̀rẹ́, wọn ò lè fowó dánwò. Lágbájá, bá mú ìwé dání, ẹ lè rówó yẹn mọ́, bá ń tọ́jú owó yìí. Kò ṣe olótìtọ́ nǹkan. Lágbájá, bá mi ra nǹkan, ó máa fowó lè ṣá ni. Bá mi ra nǹkan yàtọ̀ sí ta nǹkan fún mi. Bá mi ra nǹkan ó yàtọ̀ sí ta nǹkan fún mi. Tí n bá ní kó bá mi ra nǹkan, if I tí n bá ní kí tó bá ní kí n bẹ́ẹ̀ ra nǹkan, if it's 10 kobo, I must be able to tell you pé nǹkan tí mo bẹ́ẹ̀ ra yìí, 10 kobo ni. If you like, you can give me money for transport, you can give me another thing, but I must be honest to tell you that this is how much I buy it. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ lè ràn wọ́n ní nǹkan, they are not honest. Kì í ṣe nǹkan nìkan, in everything, in a lot of things they do. Tí nǹkan bá pa àwọn méjì kan pọ̀, bó ṣe máa cheat ẹ ló máa wá. That does not show you as a good parent. We must, as a father, as a mother, as a child, we must be on. A gbọ́dọ̀ ṣe olóòtítọ́ nínú ohun gbogbo. That's what the Bible tells us. Be honest in all things. Romans 13:13, Romans 12:17, Matthew 25:21. Mo rò pé à ń kọ́lẹ̀ because mi ìfẹ́, because we are moving ahead. Matthew 21 25:21, Romans 12:17, Romans 13:13. We must be honest. A gbọ́dọ̀ jẹ́ olótìtọ́ ènìyàn. We must be very, very faithful. Matthew 25:21, Proverbs 31:11, Romans 12:17, Romans 13:13. We must be very faithful. Ká jẹ́ olótìtọ́ nínú ohun gbogbo. Gbogbo wa la rántí ìtàn yẹn. Wọ́n fún lágbájá ní nǹkan kan, wọ́n fún ẹnìkan ní 10, kí ló kà kó? Wọ́n fún ẹnìkan ní márùn-ún, wọ́n fún ẹnìkan mẹ́ta, wọ́n fún ẹnìkan. Ẹni tí ó ṣe olótìtọ́, kí ló ṣe? Ó ní ìwọ ṣe olótìtọ́ ní ohun kan díẹ̀. Ká máa ṣe olótìtọ́ nínú ohun gbogbo. Kì í ṣe nínú nǹkan díẹ̀, kì í ṣe nínú ìjọ nìkan la gbọ́dọ̀ máa ṣe olótìtọ́. Sí ọkọ sí aya, aya sí ọkọ, ọ̀bá àti òbí sí ọmọ. We must be very honest. Ọmọ mi nísìn, ìwé kan ló need, á lóun need ìwé mẹ́rin, just because what? Ó fẹ́ gba owó lé lọ́wọ́ àwọn òbí ẹ̀. We must be honest in all things that we do. Ní gbogbo ìgbà, a gbọ́dọ̀ máa fi ìfẹ́ hàn sí ara wa. We must show love at all times. Ní ohun gbogbo, ká máa fi ìfẹ́ hàn. Ìfà nípa kíni? Kí a máa bára wí nínú ìfẹ́. Ìyẹn ni pé we are not perfect, it's only God that is perfect. Aya ò pé, bàbá náà ò pé, ọmọ náà ò pé. We are all working towards perfection. Bí a ṣe ń lépa pé kí a lè pé yẹn, àṣìṣe tó wà lójú ọ̀nà, kí a máa bára wa sọ pẹ̀lú ìfẹ́. Ọkùnrin mìíràn tó bá báyàwó ẹ̀ sọ̀rọ̀ báyìí, ẹ rò pé bóyá ọmọ ọ̀dọ̀ ló ń bá sọ̀rọ̀ ni. In the first place, as a Christian, you don't even need to talk to your messenger or anybody anyhow. Gẹ́gẹ́ bí Christian, lọ́nà kínní, ẹ ò tiẹ̀ gbọ́dọ̀ lóyún tàbí ẹni tó ń bá yín gbé pé ẹ gbọ́dọ̀ bá sọ̀rọ̀ lọ́nà kẹ́kàn sọ̀rọ̀ ṣáá bẹ́ẹ̀ ni pé kì í ṣe kínní. Kápò sí bí a father talking to the wife as if she's nothing.
Bẹ́ẹ̀ ni obìnrin mi náà á bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ pé á kàn bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé kò tiẹ̀ ní bìkítà, á kàn bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni òbí mi náà á bọ́mọ ẹ̀ sọ̀rọ̀ as if pé kò tiẹ̀ pé no, no. You see, you must give that person sense of belonging. Yes, ọmọ ẹni, you can rebuke him or her, ó lè bá wí, but yes, bá sọ in a corrective way, in a lovely way. Kó kàn rí ọmọ ẹni sí bámi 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 bámi, wọ́n kàn bá sọ̀rọ̀ ni, you shout on that person on the road, it is not good. Even nulẹ̀ gan, you must show respect for each other. That is showing love. Ah, ó ṣe nǹkan tí ó dáa bí ìlú ẹ̀ gbé, ah, ṣé ojú ń dùn ẹni, ṣé bí lẹ́kọ̀ọ́ weakness, you keep on shouting. It is not right. Yes, o ti sọ fún lẹ́ẹ̀kan kó má gbé síbẹ̀, o ti sọ fún lẹ́ẹ̀kejì, o ti sọ fún lẹ́ẹ̀kẹta, ìyẹn ò fún ẹ ní àǹfààní pé kó wá pariwo lé lórí kó kàn. No, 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 no. Ìyàwó ẹni, ọmọ ẹni, ẹ̀yin ò tiẹ̀ mọ̀, ojoojúmọ́ ibi lè máa kó bàtà yẹn sọ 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 sọ, ẹ tiẹ̀ ń gbọ́. No, tó bá kó, tó bá sọ fún, tó bá kó, tó bá sì kó síbẹ̀, don't bother yourself, pick it. Fún wa náà, á rí i pé yes, pick it, pick it. Tó bá kó síbẹ̀ lẹ́ni, tó kó síbẹ̀ lọ́la, "Daddy, ẹ má kó bàtà síbí mọ́, mo ti gbọ́." Ó tún kó síbẹ̀ lọ́tún la, ó tún gbọ́, ó tún one day. Don't worry yourself, just tó bá ti kó síbẹ̀, máa kó kúrò. It doesn't cost you anything. Yes, kò ná ẹni nǹkan kan. Tó bá dé ọkọ̀ náà, rí i pé ah, nígbà tó bá ń kó lójú ẹ̀, á rántí pé ah, obìnrin náà sọ pé kí n má kó bàtà mi síbi àìmọ́ o. Kò ní sọ̀rọ̀, but the conscience will pick him or her. Á ṣe kí ni? Á ṣe àtúnṣe. You don't need to pick quarrel on that. Ọ̀pọ̀lọpọ̀ wa gẹ́gẹ́ bí òbí lẹ́ni, a máa pariwo, a máa, you just give yourself unnecessary stress over nothing. Your anger will rise, ìbínú ẹ̀ á pọ̀ torí pé kí ni? O ti sọ kí ni kankan má ṣe, wọ́n dẹ̀ ṣe. You, because of that, wàá kàn wàá faraya. Ìgbà tó bá faraya, bóyá ẹni ọ̀hún, ẹni tí ò ń bá sọ, bóyá ìyàwó ẹni, bóyá ọkọ ẹni, bóyá ọmọ ẹni, òun náà ní kankan tó lọ́kàn gbà yẹn, á flare up and little thing will grow. Tó tí báyìí ti bẹ̀rẹ̀ sí jà anything, that á máa multiply, á máa multiply. That little thing ló ń cause divorce of most houses today. Ẹ ṣe nǹkan mi nísìnyí, ọmọ abilẹ̀, ìyá mi tẹ̀ ti burú jù, bàbá mi tẹ̀ ti burú jù, so kò sí kan tó máa sọ fún ọmọ yẹn mọ́ tó máa fẹ́ gbọ́, because ó ti ní ànímọ́, ó ti ní kíni ẹlọ́kàn pé màmá òun kú mọ̀ ju kó máa pariwo lọ, màmá òun kú mọ̀ ju kó máa nà òun lọ. So a lot of things like that, you must be what? Correct each other with love. So Ọlọ́run fẹ́ á jẹ́ kí á bá gbogbo wa, á bá kan gbogbo wa sọ̀rọ̀. Then òbí mi, as a father, as a mother, bàbá mi kò ní fowó oúnjẹ lẹ̀. Tí ò bá ní, it's a different ball game. Bàbá mi ní, kò filẹ̀ ni. Ìyá mọ̀ wípé bàbá yìí ó ní, kò filẹ̀, òun ní, ó dẹ̀ ti pé ẹ fún wa lówó oúnjẹ, kò filẹ̀. Ìyẹn ò túmọ̀ sí pé kò sọ́ dìjà. Wàá ṣe kí ni? Wàá pàrọwà fún náà ni. Wàá pàrọwà fún, you plead. Wàá pàrọwà fún, you plead with him, torí pé o mọ̀ pé ó ní, you plead with him. So ẹ tí o bá dẹ̀ ní, wàá ṣe oúnjẹ yẹn. Kò fún ẹ lówó oúnjẹ o, ó dẹ̀ mọ̀ pé ó ní, ṣe. Yes, á jẹ, yes, ṣe á jẹ. It's a blessing to you. Yes, it's a blessing to you. Kì í ṣe pé kó wá dé, ó mọ̀ pé ó ní, kò fún ẹ, ìwọ dẹ̀ ní, ó dẹ̀ ṣe, ó dẹ̀ jẹ́. Tó bá ń jẹ́ yẹn, má wàá lọ bá pé ẹ sá máa jẹ́ sórí bíi tèdè. You know the way we talk. Yes, tó yes, ó ní kò fún ẹ, ìwọ dẹ̀ ní, ṣe, jẹ́ kó jẹ́. Yes, tó bá ń jẹ́ yẹn, má bu. Tó bá ṣe, keep on doing it. Yes, ṣẹ́rí, let me tell you, we are discussing. Tó bá ń tún ṣe sọ bínú ìwọ tó, how do I put it? Ọlọ́run tó rí i pé ó ní tí kò fún ẹ yẹn, Ọlọ́run yẹn á máa pèsè fún ìwọ, á máa pèsè fún ìwọ láti máa ṣe. Ṣẹ́rí, Ọlọ́run yẹn náà á dẹ̀ máa ṣe fún òun, kò ní ní mọ́. So later, nígbà tí ò bá wá ní mọ́ yẹn, yes, kì í ṣe pé it's a natural phenomenon. Ó dáadáa, ọkùnrin tó bá ní lọ́wọ́, tí ò tọ́jú ìyàwó ẹ̀, tí ò dẹ̀ tọ́jú ọmọ ẹ, wò, over time kò ní ní mọ́. Yes, over time. Obìnrin ò ṣépè fún o, kóbìnrin má bàjá, kó máa ṣe, kó máa jẹ. Over time, ọkùnrin ní lọ́wọ́ mọ́, wàá ní lọ́wọ́ mọ́ yẹn, á wá rí pé ìgbà tó òun ní, òun ò ṣe Yẹn àwa máa bẹ obìnrin yẹn pé, "Ah, má bínú, ìgbà tó ń dẹ̀ ní òun ò ṣe fún ẹ." Ó lè má bẹ̀ o, ó lè sọ lágídí, but that is what will happen. Kan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. But tóbìnrin yẹn bá wá ń jà pé o ní o ò fún mi, o ní o ò fún mi, obìnrin náà á ní problem, á ní problem. Problem tó máa ń ní pé the house will not be settled. Kò ní sí ìrẹ́pọ̀ nílé, torí pé ọkùnrin ẹ̀ mọ̀ọ́mọ̀ ó ní kò fún ni, so ó ń ṣagídí ni, ó ní kò fún ni. Agídí tó dẹ̀ ń ṣe á máa fàjà láàrin àwọn òun àti obìnrin. Obìnrin ò ní láyè concentrate láti ṣe kí ni kó náà lè ní owó sí i. Nísìnyí ẹ jẹ́ pé o gbọ́dọ̀ máa tó bá ní tí o ìwọ máa ṣe kí ni, ìwọ máa ṣe kó dé máa ṣe kí ni, kó dé máa gbàdúrà pé Ọlọ́run yí ọkùnrin ní ọkàn padà. Tó o bá bu, tó o bá jà, tó o ń ṣe, Ọlọ́run máa bùkún ẹ. Tó dẹ̀ ń gbàdúrà, Ọlọ́run ṣe kí ni, á yí ní ọkàn padà. The same thing pẹ̀lú obìnrin mi náà. Obìnrin mi ó mọ̀ pọkàn wò ní ìgbà tí òun ní yẹn, ìgbà yẹn ló máa dà láàmú. "Bàbá lágbájá, ẹ ti fowó oúnjẹ lẹ o, ẹ ti ń jáde lọ, ẹ ti ọmọ ẹ fẹ́ ra pencil, ọmọ ẹ fẹ́," a máa worry ẹ. And that man will be thinking, tó bá jẹ́ ẹni tó a máa rò pé, "Ah, obìnrin dẹ̀ mọ̀ pé òun ò lówó lọ́wọ́ ló dẹ̀ ń worry òun báyìí." It is not good. So that does not show that we are caring for ourselves. So tí o bá ní, pè sílẹ̀. Tí o bá ní, ṣàlàyé fún ẹnìkejì ẹ. Decide that way, torí pé Bíbélì gan sọ, ó ní olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa. That is, we are to help ourselves. Ọwọ́ kan ṣe pàtẹ́wọ́ ni? Ṣọwọ́ kan ṣe pàtẹ́wọ́? Kò possible. Mo fẹ́ pàtẹ́wọ́ nísìnyí kí wọ́n aṣọ kan báyìí, kò lè pàtẹ́wọ́. The two hands must come together for it to sound. Yẹn ni pé bàbá àti ìyá gbọ́dọ̀ papọ̀ for things to be what? To show caring. Táwọn méjì ò bá dẹ̀ pàápọ̀, training their children too will be difficult. Bàbá gbọ́dọ̀ ṣojúṣe rẹ̀ nípa ti aya, ó dẹ̀ gbọ́dọ̀ ṣojúṣe rẹ̀ nípa ti ọmọ. Wọ́n ní o gbọ́dọ̀ ṣe kí ni? Bàbá rere, ó gbọ́dọ̀ ṣe kí ni? Ó gbọ́dọ̀ pèsè fún ilé rẹ̀. Ẹni tí ò bá pèsè fún rẹ̀, wọ́n ní is what as an infidel. Bíbélì sọ nìyẹn. Ẹni tí ò bá lè pèsè fún rẹ̀, tí ò lè pèsè fún rẹ̀, wọ́n ló burú ju aláìgbàgbọ́ lọ. Bíbélì sọ fún wa nìyẹn. So we must be what? Be able and ensure that we provide for our house. Agbára láti pèsè fún ilé wa, Ọlọ́run á fi fún wa. Proverbs 31:15. So ká dẹ̀ tún gbìyànjú náà gẹ́gẹ́ bí ìdílé, gẹ́gẹ́ bí bàbá àti ìyá, ká máa jẹun pọ̀. Ẹlòmíì, bàbá àti ìyá wọn ò lè jẹun pọ̀, wọn ò lè jọ jókòó lórí table kan náà kó máa fọwọ́ sínú abọ́ kan náà. We must endeavour to eat together. Eat with your father, eat with your children. Ṣẹ́rí tá a bá fojú wo ìṣẹ̀dá àwọn bàbá aláyẹjọ́ yẹn lọ́hùn, bàbá bá ṣe pọ̀ tó nínú ilé, bàbá yìí a máa jókòó yí abọ́ ká ní tí wọ́n máa jẹun sọ mi bọ̀ sí lóde òní, ayé ọ̀làjú ti wà. Bàbá máa ní plate tiẹ̀, ìyá máa ní plate tiẹ̀, ọmọ náà máa ní plate tiẹ̀. No, even tá a bá ṣe ní plate tiwa, let us eat together at the same time. Ẹ gbé oúnjẹ sórí table, ìyá bá fẹ́ bú tiẹ̀, kí bàbá bú tiẹ̀, kí ìyá bú tiẹ̀. That is still culture of what? Eating together. It gives us sense of belonging. Ó fún wa ní àǹfààní pé at least a wà ní ìrẹ́pọ̀ àti ní ìṣọ̀kan. Ẹlòmíràn nísìn, ó ti mọ̀ pé bí aago 9 ni ọkọ òun máa dé, kò tiẹ̀ lè ní sùúrù kó dódò ọkọ ẹ̀ kán jọ jẹun. Bẹ́ẹ̀ ni ọkọ mi náà, ó ti mọ̀ pé bóyá òun ṣáájú ọkọ ẹ̀ dé, kò lè pèsè kankan lẹ̀ fún ìyàwó pé kó tiẹ̀ dé. It is not mandatory pé dandan dandan ìyàwó mi ló gbọ́dọ̀ wá sí oúnjẹ alẹ́ fún wa tàbí ìyàwó mi ló gbọ́dọ̀ ṣe oúnjẹ ọ̀sán. Tó bá ṣáájú ìyàwó ẹ̀ dé, gẹ́gẹ́ bí ọkùnrin, ràn án lọ́wọ́. Tó o bá tiẹ̀ lè romala, any other thing tó lè ṣe kó tó dé, ẹ o ní láti gbómi lé náà ni, o ní láti wọ́n ọmọ ọbẹ̀ ni. You can do all those ones before she comes. So bá dẹ̀ dé, nǹkan tó máa ṣe kí ni, á dínkù. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin lẹ́nìí àti rí i pé this job is primarily for the woman, pé iṣẹ́ yìí pàtàkì iṣẹ́ obìnrin ni, òun ló dẹ̀ gbọ́dọ̀ ṣe. Bí má tiẹ̀ lè ràn lọ́wọ́, a ò ní ṣe. No, it does not show that we are caring as a family. Ràn iṣẹ́ tó bá lè ṣe fún ìyàwó ẹ̀, bá ṣe. Iṣẹ́ tó bá lè ṣe fún ọmọ náà, ṣe. Má sọ pé dandan dandan torí pé ọmọ mi ni, mi ì lè gbálẹ̀ lé ìyàwó mi nígbà tí ìyàwó bá dé kan tó gbálẹ̀ yìí. No, má ṣe máa, kò sí nǹkan tó dá ẹ dúró kó gbálẹ̀, kò sí nǹkan tó dá ẹ dúró. No, you must be able to do that. Tí abọ́ bá wà ní kitchen, kò sí nǹkan tó stop as a man to wash it. Don't say because ìyàwó mi gbọ́dọ̀ fọ bọ́ náà, òun gbọ́dọ̀ fọ ṣíbí náà. No, there is no, kò sí ẹ̀kan tó kàn gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n pé ọkọ mi ló gbọ́dọ̀ ṣe, ìyàwó mi ló gbọ́dọ̀ ṣe. No, ẹni tó bá ti ráyè inú yín tàbí táyè ẹ̀ bá ti yọ fún yín, òun ni ó gbọ́dọ̀ ṣe.
So mo ràn wá lọ́wọ́ agbára láti ṣe yẹn àti òye sùúrù láti ṣe. Ọlọ́run á fún wa mọ̀ pé àwọn ẹ ti ń bọ̀ ní pé bẹ́ẹ̀ ni abẹ́kọ̀ọ́ ṣẹ́ni. All this we are learning is a way of creating harmony. Okay, look at it as a woman. O jí làárọ̀ nísìnyí, kí ìyàwó ẹ kọ́kọ́ ẹ ti ṣáájú ẹ jí, o ti gbálẹ̀ lé. How will you feel? You be happy. Inú á dùn. No, yes, no, it's true. Inú á dùn. So you show more love to that man. Bó ti ń kórè, you show more love to that man. But kì í ṣe wá pé ọkọ abẹ́ ṣe yẹn does not mean pé you should now tell him, "Ah, ẹ ti lọ gbálẹ̀ lé o." No, it is. There are some people like that. A man can do certain things for you and you not think that he must always. No. Tó bá jí ojí láàárọ̀, ọkọ ẹ ti gbálẹ̀ lé, tó bá jí, "Ah, daddy, ẹ ti bá ń gbálẹ̀, ẹ ṣé sir. Yes, ẹ ṣé sir." He will be happy. Inú á dùn láti kíni á tẹ̀síwájú láti ṣerú ẹ̀ ní ìjọ́ mi. But ó ṣe lé ní ojú á fi pé ẹ you must do it. "Ah, baba, daddy, ẹ ti gbálẹ̀ now. Ah, daddy, ẹ ti fàbọ̀ now." No, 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 no. There are certain things you, once it's done for you, take it as a kind of a supporting whatever you are doing. Then you must be communicating. Ẹ gbọ́dọ̀ máa bára yín sọ̀rọ̀ dáadáa, because ẹlòmíín nísìn, any small thing báyìí, wọ́n ti di kúkú, kò báyàwó ẹ̀ sọ̀rọ̀. Ọkọ ti di kúkú, kò báyàwó ẹ̀ sọ̀rọ̀, pé ẹ filẹ̀ mi ní bá sọ̀rọ̀, máa bá yín ó dì. As a Christian, in the first place, o gbọ́dọ̀ bá yín ó dì. In the first place, as a Christian, you must not do that. Talk less pé o tún wá ń ṣe síyàwó ẹ̀ àbò tún wá ń ṣe sọ́mọ ẹ̀. Tí ọmọ bá ti ṣe, tí ìgbà míì ẹlòmíín nísìn, ọmọ ló ṣe nǹkan tí ò dáa o, torí yẹn bàbá yẹn ó máa bẹ̀ sí báyàwó jà, ó máa bẹ̀ sí bá màmá jà. Ọmọ ló ṣe nǹkan tí ò dáa o, sáré kó dẹ̀ pé ọmọ yẹn kó caution yẹn pé, "Don't do this, don't do that." Wọn ò ṣe bẹ́ẹ̀. Àwa sọ the punishment will now go to the mother. Màmá ní oníbàjá àbórí ọmọ yẹn ní ọkàn ní kan kò tẹ́ ẹ ní sọ pé ọmọ yẹn a kò máa di kúkú ṣá nígbà pé, "Ah, kí ló ṣẹlẹ̀?" Ìyẹn ṣe máa gbọ́ pé ọmọ yẹn ló ṣe nǹkan tí ò dáa. It should not be like that. Tí ọmọ yẹn bá ṣe nǹkan tí ò dáa, pé bá wí in love, correct him or her, and that ends like that. O ní láti máa sọ pé ẹ nìkan kìnìkan you wọ́n pè ní àwọn ìgbé pè ní transfer aggression. Ẹlòmíì náà á ṣe nǹkan, ìyá ọmọ á ṣe nǹkan tí bàbá dé òbú, bàbá ẹ fẹ́ dé ná, bàbá ẹ fẹ́ dé ná, wo ni máa fẹ́ jẹ́ sùn, á fẹ́ ná ẹ pa, á fẹ́ ṣe. But no, by doing that, you are punishing yourself. And I will give you instances. Ọmọ ṣe nǹkan fún bàbá, ó ṣe nǹkan fún ìyá, quite alright. Ìyá ò bá wí, ó kàn sọ wù bàbá ẹ fẹ́ dé. Yes, bàbá dé, ó sọ fún ìyá, sọ pé ọmọ ẹ ṣe bá bàbá ẹ, ó dẹ̀ mẹ́gbá, ó bẹ̀rẹ̀ sí na ọmọ yẹn, ó bẹ̀rẹ̀ sí punish the child. Will not see you, he will not see that mother as correcting him or her, but he will see you as a father, as a wicked man. Ó máa rí bàbá yẹn gẹ́gẹ́ bí èèyàn burúkú torí kò ṣẹ̀ ẹ́. Kan tó ṣe lóòótọ́ kò dáa, ó yẹ kí màmá ti correct ẹ̀. Ìwọ á dé as someone that has the muscle to be punishing or to be beating that child. No, you don't need to do that. Just call that child. Mama ti fẹ́ just lóòótọ́, call him and just talk to him. You don't need to beat him, because by beating him, you are inflicting yourself some future pain, because ọmọ yẹn kò rí màmá yẹn as someone that's correcting him or her. Ó rí ìwọ as a wicked person, and that's the mistake most men does. Kò rí ọmọ yẹn, ò rí, kò rí pé ìyá òun bá ń wí, ó rí ìwọ as someone that just punishing him or her. So I'm not saying when I mean sọ pé tí àwọn òbí wa bá, tí àwọn màmá wa, tí àwọn ìyàwó wa bá sọ pé ọmọ ṣe nǹkan, ká má bá wí o. But all I'm trying to say is that we must be cautious. We must be cautious. Call that child, talk to him or her, advise him, and then talk, counsel the mother also. Nǹkan tó ṣe yẹn, nǹkan kékeré ni, ó yẹ kó ti bá wí, kó dẹ̀ ti tán síbẹ̀. You can tell me just as a reference, not waiting for me to come and spank or beat that child. So we must always be cautious. So I've talked about communication, ká bára wa sọ̀rọ̀, ẹ ọkọ bá bá sọ, kí náà bá ara wa sọ̀rọ̀ very well. Ṣẹ́rí in the effort of communication, ó pé oríṣiríṣi o. When we are communicating, as a parent, we are a teacher. Yẹn ni pé we are correcting them. We are a teacher in the house. Bàbá, ìyá, to the child, we are a teacher. A father is a teacher to the wife, the wife is a teacher to a mother, and both of them are teacher to the children. As a father, you are a priest in the house. Oníwàásù ní ẹni lé. You are a priest in the house. That is, leading them in the way of God. You are a carpenter. You do another thing. Daddy wa, kí ni ẹ ti yẹ? You do it. I fẹ́, yes, it is. Every menial job in the house is the work of the father.
You have, whether you know it or not, they will tell you, o lè bulb lè jó nísìn, wọ́n sọ pé carpenter, you are a tailor. Everything in the house, it is your duty. We gas tán gan, o fẹ́ change orí gas. Your wife may be able to do it, but yet it is still part of your duty. That is, a lot of things they mention is your duty as a what? As a father. When you are communicating, don't use negative words. Ká máa sọ̀rọ̀ òdì. One is not right for you as a Christian. Yes, as a parent, you must not do it. Ẹlòmíì tó bá máa bọ́mọ ìwé báyìí, ọ̀rọ̀ òdì ló máa sọ sí. Ọ̀rọ̀ òdì. Mo rò pé ẹ mọ nǹkan tí mo sọ, ó yé wa ní pé ká máa sọ̀rọ̀ òdì. Ah, ṣé wọ́n máa ṣe dáadáa báyìí? Máa ṣe kíní báyìí? Don't use negative words on your children. Don't use negative words. Ẹ ṣé o máa ṣe báyìí? Ṣé o máa ṣe báyìí? Ṣé o no, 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 no. No matter what he or she has done, you must be sure pé a ò ṣe kíni, a ò lo, I will not using the negative words. We must respect our children, respect our husband. We must be hardworking. Proverbs 31:13. We must be very hardworking. We must be generous. We must be able to do what? Appreciate ourselves. Ká máa dúpẹ́, ká máa mọ̀ọ́re. So nípa ká bọ̀ fún Ephesians 5:21-24. A gbọ́dọ̀ máa pèsè oúnjẹ tó dára fún ìdílé wa. Ìyá gbọ́dọ̀ ṣe kí ni? Ó gbọ́dọ̀ máa pèsè oúnjẹ tó dára fún ìdílé rẹ̀. Bó ṣe ń pèsè oúnjẹ fún ìdílé rẹ̀, tó ń pèsè oúnjẹ ọ̀sán fún wọn, ó gbọ́dọ̀ máa pèsè oúnjẹ alẹ́ náà fún bàbá. Yẹn ni pé we must be united in everything. Gẹ́gẹ́ bí màmá nísìnyí náà, a gbọ́dọ̀ máa ṣe kí ni? A gbọ́dọ̀ máa wà ní ìmọ́tótó. Our appearance must be very, very, a wà ní ìmọ́tótó. Ọkùnrin mi dọ̀tí, obìnrin mi náà dẹ̀ dọ̀tí. Nígbà tí àwọn méjèèjì tí wọ́n bá wà ní ìmọ́tótó, kí ni wọ́n fẹ́ kọ́ àwọn ọmọ wọn? Yẹn ni pé they must be able to do what? The needs. Ẹ̀kọ́ ọmọ yín ó pé aláàárọ̀ tó bá jí, ó gbọ́dọ̀ fọyín ẹ, ó gbọ́dọ̀ wẹ̀, ó gbọ́dọ̀ ṣègbà, ó gbọ́dọ̀ ṣàwo. By you, wọ́n tó ń sọ fọ́mọ kó wẹ̀, ṣé wọ́n gan wẹ̀? Wọ́n tó ń sọ fọ́mọ kó fọṣọ, ṣé wọ́n gan fọṣọ ẹ? Tó bá jẹ́ aṣọ kan ló tiẹ̀ ní, you can have one cloth. Us, it must be always neat. Ọmọ ní tí ó náà máa wọ̀ fọ́sẹ̀ kan. No, aṣọ kan mo ní tí máa wọlé ni màá fọ̀. Tó bá dalẹ̀ máa fọ̀, kílẹ̀ tó mọ́ ti gbẹ, màá tún wọ nǹkan mi lọ́la. Tó bá dalẹ̀ màá tún fọ̀, á ti gbẹ. You must be always what? You must be always neat. So all the time, àmọ́ wa, a gbọ́dọ̀ mọ̀ ṣe kíni? Very neat. A gbọ́dọ̀ máa ṣe kíni? A gbọ́dọ̀ máa dáríjì ara wa. We must be forgiving. Forgiving, we must be forgiving, because kò sí ní Ọlọ́run bàbá lókè gan ó ń dáríjì wa. We mọ̀ nǹkan tá à ń ṣe, we sin every hour, every second, but God keep on forgiving us. So we must be able to forgive your husband, forgive your children. So Ọlọ́run á ràn wá lọ́wọ́. Then we must be able to proclaim daily goodness. Ìyàwó ẹ̀ ń jà lọ́ra ní sìn, ah, wà lọ láyọ̀, wà bọ̀ láyọ̀ o. Ó lọ sọ́jà ní, ah, wàá tà lé ni o. Ọkọ ń lọ síbi iṣẹ́, pé ó ṣe ọlọ́wọ́, ah, ẹ̀rí customer lé ni o, ah, ọjà yẹn á tà lé ni o. Ń jáde lọ, ọ̀rọ̀ burúkú ló máa fi sin ọkọ ẹ̀, bẹ́ẹ̀ ṣe lọ lẹ́ṣẹ̀ máa bọ̀. Don't proclaim good words to their life. Ìyàwó ẹ̀ lọ sọ́jà nísìn, ah, wàá tàtà jèrè lé ní o. Ọkọ náà lọ, ah, àwọn customer agbéṣẹ́ wá lé ní o. Proclaim good words. Ọmọ yẹn lọ school, ah, ohun tó wá kọ́ ẹ lé ní, wàá mọ̀ dáadáa o. Olùfèsì ah, wàá ṣàṣeyọrí o. Proclaim good words. Ẹ bá ẹ sọ ọ̀rọ̀ àṣẹ tó dára sí ayé ara wa. So when your husband is going out, tàbí àwọn jáde tó sọ̀rọ̀ tunu sí, ọkàn ẹ̀ á máa ṣe kíni? Ọkàn ẹ̀ á máa fa padà wá sí ilé pé á rántí pé ìgbà tó ń lọ nísìn. A white man, àwọn òyìnbó yẹn, wọ́n tí ọkọ bá ń jáde lọ tàbí ìyàwó ń jáde lọ, ó máa lọ́wọ́ ìyàwó ẹ̀ and they hug, á lọ́mọ́ra wọn, "Okay, bye bye, bye bye." But àwọn ń bí nísìn, dàbọ̀ dàbọ̀ dàbọ̀, tó bá tẹ̀ juwọ́ nìyẹn pàápàá. You don't, most of us don't even wave. Ó wà ń lé, ìyàwó ẹ̀ fẹ́ jáde, do that courtesy, get up, escort her to the door. Yàrá kan là ń gbé, yes, màá dé lórí bẹ́ẹ̀dì mi, màá sin lẹ́nu náà, ó dàbọ̀. Kò mí pé that does not belittle you, but ẹlòmíì nísìn, ó wà ní kí ló ti pè, ẹ̀kúlé ló wà. Babaláwo, mo ti ń lọ ọ̀hún tó wà ní ló ti máa dá, ó dàbọ̀ o. Tó bá tẹ̀ pé ó dàbọ̀ ni. When your husband tells you he's going out, whatever you are doing, get up.
Wá rí ẹ ti lọ. Wọ́n bá bèèrè lọ́wọ́ ẹlòmíì pé aṣọ wo ni ọkọ ẹ̀ wọ̀ jáde, kò mọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n bèèrè lọ́wọ́ obìnrin mi pé, àwọn bèèrè lọ́wọ́ ọkùnrin mi pé aṣọ wo ni ìyàwó wọ̀ jáde, kò mọ̀. Why? Because he or she doesn't care. You must be able to know aṣọ tí ìyàwó, you must be able to know tí ọkọ ẹ̀ wọ̀ jáde tàbí jáde. Yes, you must see your husband tó bá ń jáde lọ, ó tiẹ̀ wò bóyá fìlà tó dé, bóyá kò bá aṣọ yẹn mu, bóyá bàtà tó wọ̀ kò bá mu. You must be able, even as a man too, you must see your wife pé, "Ah, gèlè tó wé yìí ò wé dáadáa o. Ah, bàtà yìí mo dẹ̀ ní kò bá aṣọ yẹn mu." It is part of caring. That person tó bá jáde lọ, a máa rántí àdábà pé, ah, kíní kan kíní kan. Ẹlòmíì ní ẹnìkan wà lọ́dọ̀ wa, bàbá oní singlet là ń pè, ọba ní ìyàwó mi mọ̀, bàbá oní singlet là ń pè. Tó bá kò sí tó máa jáde báyìí, ìbílẹ̀ ti máa rí singlet yẹn. Yes, ìbílẹ̀ ti máa rí singlet yẹn. So bàbá oní singlet là ń pè. So as a man, as a woman, tó bá rí ọkọ ẹ tó pé ó jókòó kò dress dáadáa, you can tell him, tell him, it's your duty. Wọ́n sọ pé ẹ obìnrin mi nísìn, á ní pé ọkọ òun gbọ́dọ̀ múra jáde dáadáa kóbìnrin mi máa wò. Tó máa wo yẹn, it's your quality pé yes, that man is always handsome. Wọ́n wò pé yes, ó níyàwó tó dá lé ní. That woman is always pretty. Ó lọ́kọ tó dá lé ní. Do you care for yourself? Do you care for your husband? Do you care for your wife? Do you care for your children? Ẹlòmíín ní sin ọmọ yẹn jáde, kò tiẹ̀ ní, kò ní kí nǹkan tó wọ̀, kò ní kí nǹkan tó ti ní. You must be care. Tọmọ yẹn bá jáde tó múra dáadáa, wọ́n ní yes, you have a good parents. Bí ẹ dáa ni. Yes. Kò mí kì í ṣe pé wọn pa, kì í ṣe pé tó bá ra aṣọ tó wù ẹ́ pọ̀. No matter tó bá ra aṣọ tó pé kò tẹ̀ ju 1,000 to 500 lọ, tó bá neat, people will still appreciate it. Kò dìgbà ẹ̀rẹ́ lómi ní sìn á wọ aṣọ tó wọ̀, aṣọ kan, ọ̀pá aṣọ yẹn ó lè jẹ́ 15,000. Ẹlòmíì á dẹ̀ wọ aṣọ tó pé ọ̀pá yẹn 1,000 ni, wọ́n á dẹ̀ appreciate ẹni tó 1,000 tó ní 15,000 lọ, because bó ṣe ṣe, bó ṣe comport rẹ̀. So it does not mean that it's the quality or the price of what you are wearing or putting on, but the way it is. So ẹ jọ̀ọ́, Ọlọ́run ràn wá lọ́wọ́. You must care for the appearance of your husband, for your wife and your children. Ó ṣe pàtàkì. Àwọn Yorùbá náà sọ wọ́n ní pé ìrísí ní kíni ìsọnilọ́jọ̀. So the way you appear, people will respect you. So you must make sure that what you are very neat. Another thing, we must be an encourager. A gbọ́dọ̀ àti kíni ká máa gbára wa níyànjú. O mọ̀ pé ìyàwó mi ọjà ló ń tà nísìn. Do you even care bó ṣe manage ọjà yẹn? Obìnrin mi nísìn, ó ní customer, but kò mọ bó ṣe manage, kò mọ bó ṣe máa manage kíní yẹn. Ọkùnrin mi náà, ó dẹ̀ ń rí customer, kò mọ bó ṣe máa manage ẹ̀. Gbà á níyànjú. Ah, ọjà tó ti ẹ̀ ń tà yẹn, báwo ló ṣe lè, báwo ló bó ṣe lè di púpọ̀, bó ṣe lè pọ̀ sí, bó ṣe lè be an encourager. Kì í ṣe kò máa ẹ ṣé nǹkan tó ń tà rí èrò lè máa mú wálé. No, don't discourage him or her. Be an encourager to your child too. Ọmọ mi àdédé nísìn, bí a torí pé ó gba low mark lẹ́ni, wàá bí ṣé nǹkan táwọn ẹgbẹ́ ń gbà ní, ṣé nǹkan táwọn ẹgbẹ́ gbà ní, ìyẹn kan ló gba 10 10, ìwọ gba 2. No, 2 over 10, yes. Mark yẹn ò da, yes. Ah, oh, we have tried. Ó gbìyànjú, put more effort. Má bu, má bínú, má bínú lọ́kàn ẹ. You are not happy that he has scored his, pé ó gba mark tí ó tó. Oh yes, inú ẹ ò dùn pé ah, pẹ̀lú gbogbo owó tó ná, pẹ̀lú gbogbo wàhálà tó ń ṣe, ṣé ó yẹ kó jẹ́ mark pẹ̀lú mark? You don't need to tell him or her like that. Sórí mark tó gbà yìí, ó try o, ó try, ó ti gbìyànjú sí, kàwé sí, ṣe báyìí, ṣe báyìí sí, tó bá ṣe báyìí, tó bá ṣe báyìí, mọ̀ pé wàá gba mark tó báyìí. No, that's what you do. Don't be a encourage your child, encourage your wife, encourage your husband in things so that things can be better. So má sọ pé torí pé ọmọ yẹn gba mark tí ó da tàbí nǹkan. No, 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 no. You must do what? Encourage them. Tó bá ń gbà wọ́n níyànjú ẹ, inú á dùn, inú á dùn. Ah, there is a story I read like that, I think in the US. Ọmọ yẹn ó wálé, it's always failing, ó ń fail. Ẹni ẹ di president, I forgotten his name. He became a president now. Mi ìrántí ṣé bóyá mi ò bóyá rántí mọ́ mi. He became a president. Ẹ máa wò kí ló ṣẹlẹ̀. Ó ló ń fail, ó ló ń gba ló máa jù to the extent pé wọ́n wá sọ fún pé wọ́n expel ẹ̀ ní school, wọ́n expel ẹ̀ ní school. Wọ́n wá kọ lẹ́tà fún kó fún òbí ẹ̀. Grandma ẹ̀ ló ń tọ́jú ẹ̀. I don't know what happened to wọn sọ sórí màmá ẹ̀, but ọ̀dọ̀ màmá ẹ̀ ló wà. Ó wá fún un nígbà tó délé tó kà pé due to the poor performance of your son, is advised not to come to school again. Yes, nígbà tó kà báyìí, ah, ojú ọmọ yẹn pọ́n pé ah, kí ló fẹ́ ṣe? Ọmọ yẹn máa ní, "Mommy, what is it?" Ó ní pé ah, wọ́n ní you have done well in the school, that you don't need to come to school again. I must be teaching you at home because you are better than everybody in the class.
Yes, ó tó sọ fún ọmọ yẹn nìyẹn. Inú ọmọ yẹn dùn. Yeah, so I'm better than everybody in the class, so I don't want to school. And the woman now took it upon herself. Ó wá gbé, ó wá bẹ̀ sí ọmọ yẹn nílé. Aṣọ ní kọ́ ọmọ yẹn wá school ni, kó padà lọ school yẹn láàrin bàbá yẹn pé ẹ ṣe máa expel ọmọ. Ó bẹ̀ sí kọ́ ọmọ yẹn on her own. Believe you me, the boy did very well. Àwọn tó wà ní school, ó lọ sit an exam, ó bí sí gbogbo wọn. He top everybody and mi ìrántí orúkọ ẹni ní Amẹ́ríkà, and he rose to become the president. Wa nígbà tí màmá yẹn ti wá dàgbàdàgbà tó sì darúgbó tán, màmá yẹn tọ́jú lẹ́tà yẹn, ó tọ́jú ẹ̀ in a place pé ó fi sí file pé yes, ó máa fi lẹ́tà hàn ọmọ yìí lọ́jọ́ iwájú. Níjọ́ tí ọmọ yẹn wá ń tú ẹrù màmá yẹn, ẹ mọ̀, wọ́n á ní file kan pé this file is very important to me. Ọmọ yẹn wá lọ tú file yẹn tó rí, ó bú sẹ́kún ni. Ah, and this mother did this to me. Tí wàá jẹ́ wà tèmi ni, kí lẹ máa ṣe? Ẹ máa lọ sílé mechanic, ẹ máa lọ nà án. That's what he did. Kí ló ṣe yẹn? She is an encourager that the guy became a president of a country. Ẹni tó sọ fún pé kó má wà léwe mọ́, pé kò mọ̀wé. So that is it. We must do what? Be in everything. There's nobody that doesn't have a gift. Kò sí ẹnìkan tí ò ní gift. We are all gifted from God. Gbogbo apáta Ọlọ́run fún lẹ́bùn. But our failure is that we are unable to discover our gift, or we are too much in a hurry for that gift. So God will bless us. We must have an holy living. Holy living. Àgbé ayé ìwà mímọ́. We must do what? Have a holy living. Ká gbé ayé ìwà mímọ́. Tá bá ní ká ka ayé ìwà mímọ́ ní Bíbélì, àní kúrò níbí ní èní. So we must do what? Have a holy living. Tá bá wo iṣẹ́ ọmọ náà sí bàbá, ó pọ̀. Mo ṣe kọ́ bẹ̀rẹ̀ pé lẹ́ẹ̀kan pé mélòó nú wa la ní la ṣe ojúṣe kan sí bàbá tàbí sí ìyá wa. So mo ti sọ ti bàbá, mo ti sọ ti ọmọ náà lóríṣiríṣi. Ṣé ọ̀pọ̀lọpọ̀ náà a kì í stay, a kì í dúró nulẹ̀ gẹ́gẹ́ bí bàbá. So there are a lot of things that we can do again to encourage ourselves. We must mark important days in our life. Ẹlòmíì kò rántí birthday ọkọ ẹ̀, ẹlòmíì rántí birthday ìyàwó ẹ̀, ẹlòmíì rántí birthday ọmọ ẹ̀. Great days in our life, we must always do what? We must always remember it. So there is a thing kan tí ẹnìkan ti kọ tó dẹ̀ ṣe pàtàkì sí gbogbo wa. Màá kàn ká fún wa nísìnyí, àá dẹ̀ fi sórí platform wa ní Hope Worshippers. Màá kàn ká nísìnyí, gbogbo wa la máa rí ń bẹ̀. So jẹ́ kí n kà ká kàn dẹ̀ sáré ká wò ó ní pé kí la máa what is our things to our parents? Mọ̀ pé kí n kàn ká fún wa. Ó ní call them regularly, gẹ́gẹ́ bí òbí, gẹ́gẹ́ bí ọmọ, call them regularly. Ó ní visit them, kẹ́ lọ bẹ̀ wọ́n wò ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ó ní ká máa tẹ́tí sí wọn, listen to them. Ó ní help, ká máa ràn wọ́n lọ́wọ́ láti ṣe àwọn iṣẹ́ tí ó yẹ kí wọ́n ṣe ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ká máa ràn wọ́n lọ́wọ́. So ó tún kọ 20 things ló list síbẹ̀. Mi ní ká gbọ́ ẹ̀tàn àfi sórí family, àfi sórí Hope Worshipers wa kí a ka gbogbo nǹkan tó wà níbẹ̀. Ní àkótán, jẹ́ kí a máa gbàdúrà fún ara wa, kí a máa ràn wá lọ́wọ́. Ṣe bá rántí orin yẹn, ó ní pé èmi gẹ́gẹ́ bí òbí máa tọ́jú ọmọ mi, èmi gẹ́gẹ́ bí ọmọ máa tọ́jú òbí mi. Gbogbo nǹkan tí mo bá ń ṣe, a gbọ́dọ̀ tọ́jú ara wa torí gbogbo ayé yìí asán ni gbogbo ayé yìí. Nǹkan tá a bá ṣe fún aya wa, tá a ṣe fún ọkọ wa, tá a ṣe fún ọmọ wa, ò ní wọ́n máa rántí lọ́la nígbà tí a bá dàgbàdàgbà tí a pẹ́. Màá tọ́jú òbí mi o, kọ́mọ mi ṣe kí ni, kọ́mọ mi lè tọ́jú mi. Ẹ̀ ní agbára Ọlọ́run, agbára láti tọ́jú òbí wa, láti tọ́jú ọmọ wa, Ọlọ́run á fi fún wa. Kí a ṣe ní àkótán, ẹ jẹ́ kí a tọ́jú àwọn òbí wa. Your children will arise, call you the blessed. Àwọn ọmọ wa, wọ́n á dìde, wọ́n á sì pè wá ní alábùkún. Àwọn ọkọ wa, wọ́n á nífẹ̀ẹ́ wa, wọ́n á sì ṣe kíni, wọ́n á sì máa yìn wá. Àwọn aya wa náà, wọ́n á nífẹ̀ẹ́ wa, Wọ́n á sì máa ṣe kínní, wọ́n á sì máa bu ọlá fún ọ. Iṣẹ́ wa yóò gùnkè, iṣẹ́ wa yóò dìde, á sì di ẹni gíga ní orúkọ Jésù. Thank you and God bless you.